Gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi, ojú òní tì wá, Ọlọ́run ò ní fi wá sílẹ̀ fọ́tà wọn. Bí a ṣe ń bá program wa bọ̀, ó dàbẹ̀ ni pé wọ́n flag wa. Mo fẹ́ dúró káwọn èèyàn wọlé kí n tó sọ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo fẹ́ dúró káwọn èèyàn wọlé, mo fẹ́ káwọn èèyàn wọlé torí ọ̀rọ̀ àárọ̀ yìí ó ṣe díẹ̀. Ọ̀rọ̀ àárọ̀ yìí rí tí n bá ń tojọ́ lọ kọ́rọ̀ má lọ pọ̀ jù.
Irú ẹ̀túnjẹ.
Now,
Tábà ṣe lè ní àṣegbà.
Mo fẹ́ kí àwọn èèyàn wọlé díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share broadcast yìí, ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ. Ẹ kàn máa type Òmìnira Yorùbá dé. Mi ò tí ì rí anybody. Ó dà pé wọ́n ti block wa. Wọ́n ti block wa. Ẹ bá mi type Òmìnira Yorùbá dé tẹ bá ti ń wọlé.
Olóbùkún wọn tàbí pé iṣẹ́ yẹn náà wà, ìdí machine yẹn náà
Ẹ ti wà hànú ẹ yá. Àwọn èèyàn ẹ̀dá kan wà bẹ́ẹ̀, 24/7 online ni wọ́n.
Ìdí machine yẹn wà lórí.
Ẹ bá wa type Òmìnira Yorùbá dé. Ja Peter, you are welcome, sir. Adekunle David, you are welcome, sir. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà máa bá mi, ẹ máa bá mi share ẹ.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share ẹ. Ẹ slow kìíní yẹn, ẹ slow tọwọ́ yín yẹn, ẹ slow ẹ, ẹ slow ẹ, slow ẹ. Kò yẹ kẹ́ jẹ́ kí voice máa tú padà, ó máa disturb àwọn tó ń gbọ́ wa. Ẹ bá wa share ẹ, ẹ jẹ́ kí n rí pé ẹ̀ ń share ẹ, torí a ti mọ̀ wípé gbogbo ẹni tó ń pariwo Yorùbá Nation kọ́ ló fẹ́ràn struggle yìí. Àti wá rí gbangba gbangba báyìí wípé gbogbo ẹni tó ń pariwo Ìgbòho ṣà iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú, gbogbo wọn kọ́ ló fẹ́ kí iṣẹ́ Ìgbòho tẹ̀síwájú. Àti wá rí pé ọ̀pọ̀lọpọ̀ tó wà lórí social media ọ wá kọ́ sí havoc ni, kì í ṣe pé wọ́n wá ṣiṣẹ́ redemption. Mo at least tábàtì ẹ̀ lè pé 50, máa continue. Ẹ ṣé. Olúwafúnmiláyọ̀ Precious, ojú òní tìyín. Túndé Alex, ojú òní tìyín. Isa Kọ́láwọlé, Àwẹ̀dá Kazeem, ojú òní tìyín. Ẹ jọ, ẹ máa bá wa tẹ love o. Ó dà pé nǹkan tó fà tó fi ń rí wa flag nìyẹn. Engineer Abel Káyọ̀dé, ẹ ò ní jábọ́. Àìná Oríyọmí Ṣìtù túnmí ṣe, ẹ ò ní ṣubú dànù. Àbáyọ̀mí Alani Akeem, ẹ máa máa tẹ̀síwájú. Ẹ jọ, ẹ máa bá mi tẹ love and like, ẹ máa bá mi tẹ love and like, because mi ò fẹ́ ká tún bá ọ̀rọ̀ yìí débi kankan tún flag wa. A fẹ́ sọ̀rọ̀, a fẹ́ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Mi ò fẹ́ ká tún bá dé àárín méjì kan tún flag wa. Inú igbó táwa ń sáré káàkiri kò jẹ́ ká rójú ráàyè ra enough gadgets and àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tí a ní iná ó ṣiṣẹ́, ṣùgbọ́n àyè wá dà kọ́ ló ń fún wa láàyè. Ẹ jọ̀ọ́, tó lọ lọ́hùn, ẹ bá wa tẹ love and like, ẹ bá wa tẹ love and like, ẹ bá wa share. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé a ti padà. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé a ti padà. Ẹ jọ̀ọ́, how many views ló ti wà mẹ́? Ṣé ń wo lọ́dọ̀ yìí?
Wọ́n ti block mi, ìwò jáde, wọ́n ti block.
Ṣẹ́yìn wò, ṣẹ́yìn wò mẹ́rin.
Ṣe lọ́mọ kí nínú ìlọ́mọ.
Ẹ jọ̀ọ́, how many views? Ẹ̀yin tẹ́ bá ń wò ẹ, ìyá mi Olúwa Fúnmiláyọ̀ Precious, ẹ bá mi wò lọ́dọ̀ yín, how many views láti wà báyìí? Torí wọn ṣú ẹ, mi ò rí o, mi ò rí wò ń bì. How many views la wà báyìí? Ẹ bá mi tẹ love and like. Wọn ò fẹ́ ká tú àṣírí ni a máa tú. Wọn ò fẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ. 35, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi share lọ, ẹ má bá mi share lọ. Ògúnjọbí Christopher, ẹ ò ní ṣubú. Princess Adébáyọ̀, ẹ ò ní ṣubú. Tìámí Adékúnlé, ẹ ò ní ṣubú. Ẹ jọ̀ọ́, ta ló máa bá a di like yẹn mú kọ́ má lè flag wa mọ́? Love and like ó ṣe kókó. Ta ló máa bá wa dì mú? A fẹ́ sọ àwọn ìjìnlẹ̀ láàárọ̀ yìí. Ẹ share ẹ̀ wọnú group lọ, ẹ share ẹ̀ wọnú group lọ. Ẹ má bu Chief Sunday Igboho, ẹ má bu Chief Sunday Igboho, ẹ má dẹ̀ tì wọ́n, ẹ má tì wọ́n ní tìkùtì. Iṣẹ́ tí a ò bá ràn yàn, a kì í béèrè lọ́wọ́ èèyàn o. Iṣẹ́ tí a ò bá ràn yàn, a kì í béèrè pé báwo ló ṣe jẹ́. Ẹ jọ, ẹ ẹ̀yin tẹ́ ń wò mí, èèyàn ní ẹni tó bá rẹ̀yìn tèmi tó lóun ò rí èèyàn kò lè rí èèyàn mọ́. Mo mọ̀ wípé èèyàn ní. Ẹ jọ, ẹ bá wa, ẹ tiẹ̀ jẹ́ kó dé 50, mi tiẹ̀ lé 100, ẹ jẹ́ kó tó 50.
Information yìí ó precious. Information tó take, information is life. Ó lè ra yàn padà. Téèyàn ò bá ní information, ó lè kú lójijì. Mi ò fẹ́ ká sọnù, mi ò fẹ́ ká sọnù. Ẹ jọ, ẹ bá mi share, ẹ máa share ẹ lọ. Ẹni bá ti flag eléyìí, ò ní lo ọjọ́ tó fẹ́ lò láyé, ò ní lò pé láyé.
Àṣẹ Èdùmàrè.
Ẹni bá tún flag eléyìí, ẹni bá tún flag wa this time around, gbogbo nǹkan tó bá fọwọ́ ẹ̀ kójọ láyé pátápátá, lójú ayé ẹ̀ báyìí ló máa tán.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹni tó bá tún ti flag wa this time around, bó tilẹ̀ nǹkó láṣọ tó láyé ẹ̀, ìwòwò ló máa kú. Ìwòwò.
Àṣẹ Èdùmàrè.
Wàá rìn ìwòwò gbẹ̀yìn ayé ẹ̀ ni.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀tá tẹ́ ń pera yín lọ́mọ Yorùbá, àṣírí yín ti tú. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀tá tẹ́ ń pera yín ní Yorùbá Nation, ẹ ti dáwọn èèyàn lágara jù. Enough is enough. Àwọn ọmọdé lèmi kàn lọ́rọ̀ bá sọ. Ẹ má jẹ́ ká wo tàwọn tí ò tí ì wọlé, bóyá ká bẹ̀rẹ̀, bóyá wọ́n máa join wa later. Now, question tí mo bẹ̀rẹ̀ lásìnsìn ni wípé, kí ni nǹkan tó fà á tí àwa Yorùbá fi sọ pé à ń lọ, ó tó gẹ́? Kí lóhun tó fà á tí àwọn Ìgbò táwọn náà sọ pé ó tó gẹ́, àwọn ń lọ? Kí lóhun tó fà á tí àwọn Haúsá kan náà ti bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí, wọ́n láwọn náà ò ṣe mọ́? Now, number one, ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní ìrẹ́jẹ pọ̀. Bàbá kan náà sọ̀rọ̀, wọ́n ní no security. Ìyá wa kan náà sọ̀rọ̀, wọ́n ní no light, no water. Okay, now, torí àwọn nǹkan wọ̀nyí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi sọ pé àwọn ò ṣe Nàìjíríà mọ́. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, but ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa gẹ́gẹ́ bí ẹni tó mọ nǹkan tó ń ṣe. Ṣé gọ́fìmẹ̀ntì ló yẹ ká kọ́kọ́ bá jà ni? Èmi ò ní parọ́ fún yín o, èmi ò ní rànyàn lóko tí ò ní bọ̀ o. Ṣé gọ́fìmẹ̀ntì ló yẹ ká kọ́kọ́ bá jà, àbí káwa fúnra wa ká kọ́kọ́ ran ara wa lọ́wọ́? Ibi tí mo fẹ́ ti continue nìyẹn kí n tó sọ àwọn kókó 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 ọ̀rọ̀. Ṣé mọ̀ pé Ìmẹ̀kọ rally tá a lọ ṣe, bàbá tó dúró fún wa ní Ìmẹ̀kọ, ṣé mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, ojoojúmọ́ ni wọ́n ń ṣe meeting bó ṣe fẹ́ mú bàbá yẹn ṣá. Wọ́n fẹ́ fà lé àwọn ọ̀tá lọ́wọ́, adẹ̀mọ̀kọ́ lọ́wọ́ ò lè fún wọn ṣe. Now, ṣé mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ń plan kan tí ò da pẹ̀lú Màmá Kogi? Wọ́n ń plan kan tí ò da lọ́wọ́lọ́wọ́ báyìí fún Màmá Kogi. Now, mo fẹ́ jẹ́ káwọn kankan yé wa láàárọ̀ yìí. Mo fẹ́ ká ran ara wa lọ́wọ́. Àwọn èèyàn ń ké wípé àwọn tí ń ní high blood pressure. Àwọn èèyàn ń ké wípé iṣẹ́ ń bọ́ lọ́wọ́ àwọn. Àwọn èèyàn ń ké wípé àwọn ò lè sunlé, àwọn ò lè sun ìta mọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀tọ̀ nìyẹn. Ọ̀tọ̀ wá ni pé gọ́ọ̀mẹ̀ntì ò tí ì bẹ̀rẹ̀ sí ní lé wa ná. Ẹjẹ́ àgbà bẹ́ẹ̀. Chief Sunday Igboho nìkan ló jẹ́ major star láàrin wa tí gọ́ọ̀mẹ̀ntì ń lé. Kágbà fáwọn tó ń wá wa káàkiri yẹn, àbáwọn tó ń dẹmọ yẹn, wọ́n kàn ń ṣeré ọwọ́ ni, torí àlọ́rọ̀ pẹ̀lú wọn. Ẹ̀rí kí n bú wọn rí ni.
Àbí?
Now, tí gọ́ọ̀mẹ̀ntì ọ̀tọ̀ ọ̀tọ̀ lógún pé èèyàn ò sunlé kò sùn ta, ó tún sunlé náà kò sùn dọ́kàn. Ọ̀tọ̀ wá lógún Fúlàní ajínipa ajínigbé.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ṣe rí, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ o. Tí a ò bá dẹ̀ yọsẹ̀ nínú ẹ̀kú, ẹ mọ̀ túmọ̀ ẹ̀kú náà, ẹ̀kú aṣọ eégún, bí èèyàn bá fẹ́ bọ́ kúrò lọ́rùn, tí ò bá bọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, ó máa ṣubú ni o.
Ṣe.
Now, ibi tí ọ̀rọ̀ dé yìí, kó má bàa di pé Yorùbá Nation á bẹ̀rẹ̀ sí ní ṣépè fún coordinator wọn, kó má bàa di pé Yorùbá Nation á bẹ̀rẹ̀ sí ní bára wa jà, ìjà tá a nílò láti jà, ká má bàa bẹ̀rẹ̀ sí ní bára wa jà, ká má tún bẹ̀rẹ̀ sí ní kọlura wa. Ṣé mo kí mò ń tẹnumọ́ látijọ́ yìí? Yàtọ̀ sí ọ̀rọ̀ èṣù burúkú àbèpè òròkọ̀jọ̀ tá a sọ, ṣe é rántí ọ̀rọ̀ tí mo sọ wípé kí Yorùbá méjì má bẹ̀rẹ̀ sí ní fèsì ara wọn bíi ti gba tàwọn OPC tó ń bára wọn jà?
Ó ti fẹ́ gbé dénú Yorùbá Nation, torí mò ń wo program kan láìpẹ́ yìí. Ọmọ ológo jáde, mo wá rí àwọn ọmọ Yorùbá Nation. Iron Lady yẹn, mo mọ̀ dáadáa, ara àwọn tó ti hustle fún Yorùbá Nation dáadáa ní sister yẹn. Mo dẹ̀ rí àwọn brother méjìlá ni wọ́n tó ń sọ̀rọ̀ tìkaratìkara. Kó má bàa continue ni mo ṣe jáde láàárọ̀ yìí. Digbí lèmi dúró gẹ́gẹ́ bí ọmọ kọlẹ̀ Yorùbá tó dẹ̀ gbàgbọ́ wípé ayé tuntun wa ó ti fẹ́ dé. Ṣùgbọ́n báwọn èèyàn ṣe ń ṣe ìkọ́, màá ní kẹ́ play ẹ̀ sìn, báwọn èèyàn ṣe ń ṣe ìkọ́, ẹja sòótọ́ fúnra wa. Chief Sunday Igboho Òòṣà, ó dúró tán, ṣùgbọ́n ṣé a ò disappoint ẹ̀? Ohun tí bọ̀dá yẹn kọ́kọ́ jáde fún ni pé káwọn tó ń jiyàn gbé, tó ń pààyàn, tó ń gba ransom yìí, ó kọ́kọ́ stop wọn. Ẹ̀yìn ìgbà tí wọ́n stop wọn ló di pé Yorùbá Nation lọ́lọ́ claim nation. Wọn ò dẹ̀ sọ pé up till now àwọn ò ṣe mọ́, ṣùgbọ́n ṣé à ń ràn wọ́n lọ́wọ́ ni àbá ń fà wọ́n wálẹ̀? Ṣé à ń ṣínà fún wọn láti rí Yorùbá Nation yẹn ṣe bọ́ ṣe rógun Fúlàní jà là ń ṣe ni, àbí iṣẹ́ là ń dí wọn lọ́wọ́? Ẹ jọ, ẹ jẹ́ ká pera wa sákèésí láàárọ̀ yìí.
A bá ń gbà bọ̀ dédé.
Ṣábọ̀dẹ̀ làwọn ènìyàn ń gbà àbí wọ́n ń ṣiṣẹ́ ìsúre?
A bá ń ṣiṣẹ́ fápò yìí.
Now, mo fẹ́ ká ṣàkíyèsí àwọn nǹkan kan láàárọ̀ yìí before we go too far. Àwọn tó lọ rí màálù dúdú oríṣi méje mọ́lẹ̀, kí là ń ṣe lórí wọn? Òun ló fà á tí mo fi ní pé gbogbo ọmọdé káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ẹ lọ dìde báyìí. Ẹ̀yin ọmọdé, iṣẹ́ ti kàn yín báyìí o. Ẹ̀yin ọmọdé tẹ́ ń wò wá, iṣẹ́ ti kàn yín báyìí. Kò yẹ kẹ́ni tó bá ń sọ̀rọ̀ fún Yorùbá Nation àbẹ́ni tó bá ń kéde ògo Yorùbá, kò yẹ kó ní máa ní problem. Ìgbà tó gbé problem dìde sí Chief Sunday Igboho, àní ẹ alágbára ní a overcome. Ok, àwọn kéékèèké tí ò wá tó Chief Sunday Igboho tó ń gbé lójijì, tí wọn lè travel ìlú sí ìlú mọ́ ń sìn kọ́, tó máa di kọ́ríámì, kọ́ má lè sinmi ọkàn láì ṣolè, láì ṣe criminal. Torí ìdí èyí làwọn fi bẹ̀rẹ̀ voluntary security practitioners. A dẹ̀ máa bẹ̀rẹ̀ ìrànlọ́wọ́ lórí ẹ̀ láàárọ̀ yìí. But ká tó go too far, mo fẹ́ pè wá ṣàkíyèsí kinní kan. A ní no security. Security mélòó làwọn fúnra wa ti ṣe? À ń retí government kó wá fún wa ní security. Wọ́n làwọn ti fún yín lọ́lọ́pàá, wọ́n làwọn ti fún yín ní army. Kí lẹ tún fẹ́? Àwa máa wá jẹ́ kó yé wọn wípé a ò sọ pé wọn ò fún wa lọ́lọ́pàá, a ò sọ pé wọn ò fún wa lámì, but a ò kì í ṣàròbó, a kì í ṣe wèrè, a kì í ṣọ̀dẹ̀. Security army àtọlọ́pàá tó wà ń ta, kí ló dé tó tún ṣì ń pààyàn? Kí ló dé tó tún ṣì ń jiyàn gbé? Kí ló dé tó tún ṣì ń tẹ idà òfin lójú tí ò dẹ̀ sí ìdájọ́ tó tọ́? Torí náà ló fi jẹ́ pé àwa ò bá ẹnikẹ́ni jà, ṣùgbọ́n a fẹ́ tọ́jú agbègbè wa. Ṣe ti rí fídíò yẹn? Ó má dùn mí o. Nínú fídíò yẹn kò play, ṣé data tán ni?
Kò play, data wà mo yẹ ṣe.
Ok, ẹ wo fídíò yẹn, ẹ lè má lè rí, but ẹ gbọ́ voice yẹn, ẹ gbọ́ voice note yẹn.
Ẹ má jẹ́ aṣọ bẹ́ẹ̀ bí wọ́n ti kó gbogbo ẹ̀kọ́. Ẹ má sọ bá àwọn ẹ̀kọ́ mímú fẹ́ sùúrù. Ẹ̀kọ́ mímú fẹ́ sùúrù. Àbí ẹ̀kọ́ gbígbóná fẹ́ sùúrù àbí.
Ṣé ń gbọ́ nǹkan tẹ́ni yẹn ń sọ? Ẹni yẹn ní wọ́n ti gbowó lọ́wọ́ Tinubu. Nǹkan tó gbọ́ ló ń sọ, Kò ń ṣe nǹkan tó rí.
Ló ń sọ.
Èmi ò sọ pé bàbá gbowó lọ́wọ́ Tinubu. Ẹ rí pé coordinator wọn gan sọ fún wọn pé à ó ń sọ bí eré bí àwàdà.
Pé ẹ má jà sọ bẹ́ẹ̀, ẹ má jà sọ pé bàbá gbowó lọ́wọ́ Tinubu, torí Chief Sunday Igboho má jà sọ́lá Igboho ṣá. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín o. Tá a bá pèrè akọni àfidà lálẹ́ gàràgà, kádé ó pẹ́ lórí o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Kí ni mo gbọ́ tẹ sọ́nsìn sà?
Òòṣà.
Ẹ ṣọ́ọ̀pù dọ́kàn.
Òòṣà.
Ó dénú sà.
Òòṣà. Ó bàbá dá mi.
Ó débẹ̀.
Òòṣà.
Ṣe gbọ́? So àwa, we love you, sir.
Bàbá tó kí ń jẹun ní dìbàjẹ́.
Bàbá.
Bàbá tó kí ń jẹjẹkújẹ.
Chief Sunday Igboho, ẹ̀yin ló ń kí yẹn.
Lálẹ́ o.
We love you.
One love, one love.
Inú kan ni àbá fi ń lọ, inú kan.
Àgbàlagbà tó ju àgbàlagbà lọ. Ẹ kò ní bàjẹ́. Àwọn ọmọdé kí ọmọdé ilẹ̀ káàárọ̀ jù àwọn tá a dúró tán
Àdó tán.
À ń retí yín, bàbá o.
Ẹ má gbọ́, ẹ má ìrètí wọn. Ẹ má ìrètí wọn, ẹ má ìrètí wọn. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ṣe normal thing ká tó retí bàbá yẹn. Ó ti try. Àwọn Kútọ́nù sọ fún wọn pé tó o bá tún gbé ìgbésẹ̀ kan, ìwọ ọkùnrin yìí, àní o má gbé o, ṣùgbọ́n tó bá tún ti jẹ́ kó, tó bá tún jẹ́ kó tiẹ̀ ṣubú, má padà wá lù wá mọ́. Wọ́n sọ fún bàbá yẹn bẹ́ẹ̀. Million dollar fún yàn kéèyàn lóun ò fẹ́ torí ọ̀rọ̀ Yorùbá, kí la tún fẹ́ lọ́wọ́ bàbá yẹn? So ẹ jẹ́ kó sì máa sinmi ná.
Bàbá oní bàbá ó fi máṣọ̀ sílẹ̀, bàbá lọ ń sun orí tiles, ó gbé bẹ́ẹ̀ sórí tiles. Ẹ wá ní nǹkan tó ṣe ò tẹ́ ẹ lọ́rùn. Ah, ẹ máa rí ìbínú Ọlọ́run o. Gbẹ́ni tó bá ti sọ̀rọ̀ bàbá yẹn lódì á rí ìbínú Ọlọ́run lágbára ilẹ̀ òòṣà, lágbára ilẹ̀ odò àti gbogbo àjọ tẹ̀ lágbára Ọlọ́run.
Kó náà kó àwọn ọmọ ẹ̀ jáde. Kó àwọn ọmọ ẹ̀ síta.
Now, ẹ jẹ́ ká máa bá bọ̀ díẹ̀díẹ̀, à ń mẹ́ẹ̀ bọ̀ lápò ni. Now, gbogbo nǹkan ni wọ́n fi entice Ìgbòho ṣá kó lè ṣubú, kó lè deny Yorùbá nation. Ó lóun ò ṣe. Wọ́n tún wá wà ní red list, danger seat, hot seat. Kí ni mo mean by danger seat? Ó ní pé tó bá fi lè ṣe mistake gbé ẹsẹ̀ kan tí ò bá gbé dáadáa níbi tó wà yẹn, àwọn Kútọ́nù gan tọ́ làwọn ṣàánú ẹ̀, wọ́n làwọn ready àti ṣàánú ẹ̀ mọ́. So ọ̀rọ̀ bàbá Sunday Igboho ti gba ọ̀wọ̀ báyìí. Now, kí ni nǹkan tí àwọn èèyàn wá ń ṣe láti encourage man yìí?
Man yìí, God bless you.
Òun ló jẹ́ kí n pe ẹ̀yin ọdẹ báyìí, because iṣẹ́ tí bàbá yẹn, àwa ò tiẹ̀ tí sọ̀rọ̀, èmi ò tí sọ. Ṣé wọn pé mo sọ pé ọ̀nà mẹ́ta ni kinní ìpín sí? Àwọn kan di politics mú lórí ọ̀rọ̀ Yorùbá nation, àwọn yẹn la administration. Wọn láwọn yẹn sọ pé àwọn ti nígbà, àwọn ti láwo, àwọn fẹ́ gbégbèsè, àwọn declare, àwọn ṣe gbá, àwọn ṣàwò. Declaration tèmi fún Yorùbá land, spiritual ni o. Àdúrà lèmi ń gbà for liberation. Ẹ jẹ́ kó yé wa o. But àwọn kan láwọn fẹ́ ṣe physical declaration, mi ìmọ̀ kan tí wọ́n ní. So àwọn tó ń sáré yẹn, wọ́n ń sá tiwọn. Àwa táwa ń sáré spiritual, tá a dẹ̀ ń sáré ọmọ ọdẹ, security ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Ọmọ ọdẹ yàtọ̀ sí politician o. Ẹ má gbé kódokòdó dọ́dọ̀ títí wa o. Ṣé wọn pálá láìkí yín? Àbá politician jà, àbá ọlọ́pàá jà, àbá sójà jà, àbá mi jà. Èmi ò kò dìgbà tí mi bá fi nǹkan nà ẹ́. Tó o bá ti ṣẹ̀ mí, tó ti ṣẹlẹ́dàá mi, tí màlẹ́kà mi ti rí ẹ, o ò lè mú jẹ́ o. Nǹkan burúkú oríṣiríṣi ló lè ṣẹlẹ̀ sí ẹ, torí iṣẹ́ tí mò ń jẹ́, èmi kọ́ ni mò ń jẹ́ fúnra mi. So ọmọdé la rán èmi sí láti gbé dìde káàkiri gbogbo state, ládẹ̀ ti pé gbogbo àwọn tó jẹ́ wòlíì, àwọn tó jẹ́ àfáà, àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe òótọ́ tó gbé funfun dání láti bẹ̀rẹ̀ prayer, ládẹ̀ ti ṣe àwọn ètùtù tó yẹ ká ṣe sí gbogbo ibodè ìlú nílẹ̀ Yorùbá, pé ẹnikẹ́ni tó bá ti lóun fẹ́ gbàbọ̀dè, kílẹ̀ pa.
Àṣẹ Èdùmàrè.
Ẹ gbọ́, kì í ṣe ẹni tó bá bọ́bìnrin sùn nìkan ló ń lu mágù nílẹ̀ Yorùbá o. Àbẹ́ gbọ́ mi, o lè lu mágù lára mọ́tò ẹ̀.
Dáadáa.
O lè jẹ bisikíìtì, o lè mọ́mi, o lè jẹ obì kó lu mágù lára ẹ̀. O lè rìn ní títì kó lu mágù. O lè kọjá lẹ́nu náà lé ẹ kó lu mágù. Yorùbá ló ní gbogbo àwọn kinní ní Yorùbá ní.
Wọ́n kì í fẹ́ kí má kan egbògi lọ́ra.
But before we go too far, a gbọ́dọ̀ mọ reason tá a fi ń jà o. Oníkálukú gbọ́dọ̀ mọ jurisdiction ẹ̀. Ẹgbọ́n nǹkan táwọn pípé ń sọ sí, wọ́n ní bàbá kan gbowó. Èmi ò sọ pé bàbá kan gbowó, but nǹkan tó jẹ́ kí n lo fídíò yìí tí mo fi play ẹ̀ fún yín lórí program sista wa ló ti ṣẹlẹ̀.
Bóyá ẹ rí dáadáa, ẹ bá mi open phone yín. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ju flag Yorùbá Nation sílẹ̀. Ẹ má ìpìlẹ̀ o, ibi tí mò ń bọ̀rọ̀ bọ̀ nìyẹn. Wọ́n jù sílẹ̀ láti trample ẹ̀ on the floor. Kí ló fà á? Kó má bàa tẹ̀síwájú. Iṣẹ́ wọn pé nínú program tá a ṣe lánàá, mo fi bàbá kan wọ̀nyí. Bàbá yẹn, àwọn ló dúró fún wa nílùú Mẹ̀kọ tá a fi rí program Mẹ̀kọ ṣe. Táwọn ọmọdé jáde tán, ẹ rò pé irú àwọn ọmọdé tó jáde yẹn, ẹ rò pé ẹnìkan lè dá wọn dúró tó bá ready bọ̀ tí bẹ́ẹ̀ kọ́ là ń bọ̀rọ̀ lọ. Àwa ò kí ń jàjà ẹbí. Ohun tí mo fẹ́ mú jáde ni wípé àwọn èèyàn kan, mi ìmọ̀lú tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, but ó wà lórí program Àǹtí Tẹ́nì, ẹ lè lọ wò. Ẹ̀yin tẹ́ ń tẹ love and like yẹn, ẹ ní sílé ayé wá, ẹ ní kábàámọ̀, ẹ ní gé kábàámọ̀ jẹ, ẹ ní parẹ́ lójijì. Àwọn tó jáde tó ń ju flag Yorùbá Nation lẹ̀ yìí, ọjà àwọn èèyàn, àwọn kan ní politician ni wọ́n, wọn kì í ṣe politician o. Ọmọ Yorùbá Nation làwọn náà tó ti pariwo. Ẹnìkan sọ láàrin wọn débi wípé òun dẹni tóun ń dé, òun kọjá lára àwọn tó ń ṣe party, ó wá ń bú òun, wọ́n ń káwọ́ sókè, "Yorùbá Nation no going back, Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú, Yorùbá Nation no going back." Ó ní wọ́n wá ń bú òun níbi tó kalára dé, olóhùn ò lè sùn lé, òun ò lè sùn tá. Bẹ́ẹ̀ náà lèmi náà. Ẹ wo gbogbo ojú wa, tẹ́ ò bá tiẹ̀, àwọn tí ò bá tiẹ̀ nílàákàyè bó ṣe mọ body language, ẹ wojú mi. Ẹni tẹ́ bá ti tójú ẹ bá ti fún pọ̀ bí ẹni pọ́ gbálẹ̀ṣẹ̀, ó ní tó fà á. Ẹ tún lọ béèrè lọ́wọ́ àwọn tó mọ òye ayé. Mo holy, mo holy, mo holy kọ́ la fi ń ṣe ilé ayé. Tó bá lo holy, ẹnu kọ́ ló máa fi sọ. Ìwà ẹ àti àwọn èsì tó ń jáde nínú àdúrà tó ń gbà, òun ló máa sọ bóyá o holy. Kò sẹ́ni tó holy, Ọlọ́run nìkan ló holy. Bọ̀dá yìí ń sọ wípé òun ò gbélé, òun ò gbé ta. Lady kan wà láàrin wọn, wọ́n ń pè ní Iron Lady. Mo mọ lady yẹn. Mo mọ̀ gbà táwọn olóṣèlú ló ń dà wọ́n láàmú, tó lọ ń dà ìyá ẹ̀ láàmú, tó lọ ń fún ní wọ́n ní tí sísá yìí sọ pé láyé káfàdà, òun ò ní fi Yorùbá Nation lẹ̀. Sísá yìí ti padà sọ Yorùbá Nation lẹ̀, ó ti ju flag lẹ̀ o. Ẹ jọ, ẹ bá mi wá fídíò yẹn sà. Mo fẹ́ káwọn èèyàn tẹ́ ẹ̀ bá tiẹ̀ rí fídíò yẹn tó ró kéré lójú, mo fẹ́ kẹ́ gbọ́n tó ń sọ. Sáwọn pé mo ṣe sọ lẹ́yìn mẹ́ta pé kó má di pé Yorùbá Nation abẹ́rẹ́ sí ní fèsì ara wọn, báwọn ọmọ Gani Adams àti bàbá Ṣeun Fáṣeun bó ṣe fèsì ara wọn, àwọn ò ní gbà kí irú ẹ̀ ṣẹlẹ̀. Ẹ jọ, ẹ bá mi play kíní yẹn, ẹ bá mi play ẹ̀. Bàbá kan wá láti Mẹ̀kọ́ lánàá, àwọn ló dúró fún wa tá fi rí mega rally Mẹ̀kọ́ ṣe. Bàbá yẹn ni wọ́n ń dà wọ́n láàmú. Ó ní ẹ̀rù ò bà òun láti dá ogun sílẹ̀ o, but òun wá ké fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá láti tètè pe ìpè tó nírònú, láti tètè pe àkíyèsí wípé nǹkan tẹ́ ẹ bá lè rà ní kẹ́ ẹ máa dá o.
Ẹ̀yin olórí olórí.
Ẹ̀yin olórí olórí láàrin wa nínú Yorùbá struggle, kí ló ń ṣẹlẹ̀?
Ìpera yín pọ̀, ìpera yín jọ o. Jẹ́ àmọ́ tó ń ṣẹlẹ̀.
Bàbá yẹn sọ̀rọ̀ tán, bọ̀dá kan náà tún jáde. Bọ̀dá yẹn ní tòun o, ó ní pé ọmọ òun ò lọ school mọ́, ìyàwó òun ò lọ ibi iṣẹ́ mọ́, pé òun gan tóun ibi tóun ti ń ṣiṣẹ́ ní páàkì, ó lóun ò lè lọ síbẹ̀ mọ́ torí Yorùbá Nation. Ẹ̀yin ènìyàn, kí ló dé? Ẹ jẹ́ ká láàánú ara wa. Nǹkan tó ń fà á leléyìí o, nǹkan tó ń fà á tó fi di pàwọn èèyàn ló ń sọ flag Yorùbá. Ẹ má sọ fún mi pé ẹ wọ́n fẹ́ jùnú ni wọ́n fẹ́ ilẹ̀ wo tó bá jẹ́ wọn náà ní kọ́. Ẹ rò pé easy ni bí mo ṣe ń sọ̀rọ̀ yìí? Mi ò gbọ́dọ̀ sọ pé mo sick náà. Kéèyàn má jẹun gbà tó yẹ kó jẹun, kéèyàn má sùn gbà tó yẹ kó sùn, kéèyàn má ṣe normal thing tó yẹ kó ṣe, kéèyàn má travel káàkiri, kéèyàn má wọnú gbó káàkiri, embarrassment oríṣiríṣi níwájú àwọn olórí burúkú tó láwọn wọṣọ kakí àtàwọn wèrè tí ò fọpọlọ ṣiṣẹ́ tó láwọn ṣọlọ́pàá tó máa bèrè, ìwọ ni àbí wọkọ na you or no be you, we know you yìí nìkan. Ṣé ẹni ká máa kà fún yín ni? Àwọn kan ò lè jókòó síbi kan kọ́kàn bílí pé àwọn kan lè máa direct wa anyhow o. Ọ̀rọ̀ pé a fẹ́ gba nation, ó yàtọ̀ sí pé a fẹ́ gba state o. Country yàtọ̀ sí state o.
Yàtọ̀ sí iṣẹ́ union.
Ẹni tó bá máa pèrè ẹ̀ ní warrior, mo kàn máa rẹ̀ ní tẹ́lẹ̀ mi bá lóun warrior. Wọ warrior tó lè decode, tó lè sight read, ìwọ tó jẹ́ pé tí signal bá wà against ẹ from far, o ò lè mọ̀, o ò lè mọ̀ nínú àgọ́ ara ẹ, o ò lè mọ̀. O dẹ̀ pèrè ẹ ní warrior. Warrior míì kò lè kò oníwọ̀ warrior, o ò lè operate drone tó máa wà ní state kan, tó máa wọnú state míì, tó ní kó nu yàrá ẹ̀, tó máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Bó ló ti jẹ́ warrior? Bó ló ti train? Ó lọ sínú gbó, wọn lagi mọ́ ẹ lẹ́yìn, wọ́n lagi mọ́ ẹ lórí.
Ta ló fún ẹ?
Ṣé ìyẹn nìkan la fẹ́? Ìyẹn nìkan ló fi ń jẹ́ warrior ni?
Lè hang ṣá, kí ló ṣẹlẹ̀?
O lọ sínú igbó, osokùn, o pọ́nkùn, ẹ fo kéèké, ẹ ṣe press up, ẹ jẹ wà tútù, ẹ jẹun fúnjọ́ 3, ẹ̀fọn jẹ yín, ẹ wọ́n domi gbóná lù yín, ẹ tẹ̀gò mọ́lẹ̀. Ìyẹn nìkan ló fi ń jẹ́ warrior ni? Àbẹ́ mọ̀ nǹkan tó ń jẹ́ warrior ni? Ẹni tó fẹ́ gba ìlú, tó fẹ́ gba country, ó yàtọ̀ sí state o. Ẹ jẹ́ ká yára wa, ká ṣíra wa létí lára níbi tọ́rọ̀ dé yìí o, because we are talking about division of labour, and what do you do when you have a lot of fake division of labour, when you have rogue as your leader, as your coordinator, when you have liars? Ṣe ti play?
Tó ń parọ́ fò.
Ẹ gbọ́ nǹkan táwọn people, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ táwọn people ń sọ kí n tó parí message yìí láàárọ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run, mo wà láìkí fídíò ní yìí o.
Bọ̀dá yẹn ń sọ̀rọ̀, ó ní ẹ̀yin ń bẹ lókè òkun, ẹni ẹ̀ ń fara ní àwa tá ń bẹ ńlé, ẹni ká máa forí wọ́gbó kiri. Ìgbà tó wáyá, fídíò yẹn ń pause, mo fẹ́ kẹ́ rí ibi tó ti ń sọ flag wọn sílẹ̀. Oh my God, kí ni ó ń seize? Ẹ lọ wo orí program Tẹ́ni Ọmọlógo ni fídíò yẹn wà. Ó ní wọ́n sọ àwọn ẹlẹ́lẹ́yà nígboro torí Yorùbá Nation. Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ flag sílẹ̀, wọ́n sọ flag sílẹ̀, wọ́n sọ flag sílẹ̀.
Ó tó bẹ́ẹ̀, jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n wá ń sọ flag sílẹ̀ kó má bàa continue bẹ́ẹ̀. Ìjọ wo ni mo sì sọ̀rọ̀ yìí náà pé ó ń bọ̀ wá ṣẹlẹ̀ débi wípé wọ́n sọ fún coordinator wọn, àwọn guys yẹn sọ fún coordinator wọ́n ní, "Coordinator, ẹ má tàn wá jẹ, ẹ̀yin fúnra yín gan ẹ ò safe, bẹ́ẹ̀ ṣe wà ẹ safe." That means táwọn bá bínú tán, ìwọ coordinator tó lóun coordinate fáwọn, àwọn máa face ẹ.
Tó mowó fọ́ọ̀mù gbà lọ́wọ́ àwọn ọmọ ọlọ́mọ.
Àti ẹ̀gbọ́n wọn ní àwọn kan tún gbowó fọ́ọ̀mù lọ́wọ́ àwọn èèyàn.
Ìwọ coordinator tó mowó fọ́ọ̀mù gbà, tó mọ ID card fake gbà, gbogbo yín pátá nìkan máa ṣe yín.
Ṣe ti ń gbọ́ báyìí?
Ilẹ̀ á mú yín.
Ṣe ti ń gbọ́? Wọ́n ní àwọn kan tó pera wọn ní coordinator lórí Yorùbá Nation yìí. Ẹ máa gbọ́, ṣe rí, èmi ò bá anybody jà, àti diaspora àtẹ̀yìntẹ̀ wà nílé. Èmi kàn fẹ́ ká sọ̀rọ̀, ká bára wa sọ̀rọ̀ sí tí làárọ̀ yìí. Ẹ já sọ̀rọ̀ ọmọ ìyá. We have only December. Today is 3rd of December 2022. Àwọn kan fẹ́ da nǹkan rú nínú oṣù tá a wà yìí. Oh my God, tí wọ́n bá dẹ̀ dàrú, àwọn ọmọdé nìkan ló lè sèfù mátà o, àtọlọ́run. Kó tó dìgbà yẹn ni mo ṣe ń pariwo. Èèyàn máa ń rí nǹkan míì pé kí ni màá ṣe, mo lè gbé, wàá dẹ̀ gbé tán, á wúwo kọjá nǹkan tó lè dá gbé o. Ẹ sà mọ́mì, ṣe gbọ́ nǹkan tí mo sọ ń sìn? Èèyàn máa ń rí nǹkan míì pé ó fúyẹ́ bí igbá òwú, ẹ̀jẹ̀ ń gbé, wàá dẹ̀ gbé tán, á kọjá nǹkan tó lè dá gbé. Oh my God, ah, ẹ sà, ṣe gbọ́rọ̀ tí mo sọ tán sìn sà? Ẹsma, ẹjọ, ṣe gbọ́rọ̀ mi ṣá? Ṣe gbọ́? Èèyàn máa ń rí àwọn nǹkan míì, á fúyẹ́ bí igbá òwú, ẹni ẹ̀jẹ̀ ń gbé, wàá dẹ̀ gbé tán, á kọjá nǹkan tó lè dá gbé o. Kí lè má dariwo làwọn ké tantan, báwo la yẹ kọrin yẹn náà? Kọ́dẹ̀ má dàorò làwọn ké bò sí, kọ́mọ ẹlẹ́ran má padà jẹgungun, kọ́mọ aláṣọ má bá wa kísà, ènìyàn rò ó, ènìyàn rò ó kọta.
Kó mọ́ bá a ṣe Ọlọ́run ọba, kó mọ́ bá a ṣe ọmọdé.
Yorùbá ẹ̀rọ o, ẹ̀yin olórí Yorùbá ẹ̀rọ o, kẹ má bá a ṣe Ọlọ́run ọba, kẹ ẹ ti ń ṣẹlẹ̀ dá àwa kan o.
Ẹ̀yin olórí Yorùbá Nation, Abẹ̀yìn.
Ẹrù. Abẹ̀yìn o.
Abẹ̀yìn.
Ok, ẹ̀yin ẹ tiẹ̀ sọ, ẹlẹ́fẹ́ sọ nǹkan fún màmá Onítìrí pé àti bàbá Ìgbòho.
Arọ̀ yín. Màmá wa Onítìrí, ẹ̀bẹ̀ la bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ẹ̀bẹ̀ la bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba. Ẹ pẹ́ fún wa. Ẹ ọ̀já tẹ̀ fi ń pọ̀ wá kò ní jábọ́. Ẹ jọ, solution tó wà nílẹ̀ náà, ẹ̀yin àti bàbá, ẹ parí ìjà.
Bàbá òòsà, ẹ jọ.
Bàbá wa olóyè Mọ́jàsọ́lá Ìgbòho sà, ẹ bá wa settle pẹ̀lú wọn, because nǹkan tó wà nílẹ̀ yìí, ó ti kọjá nǹkan táwa ń rò ó, because àwọn èèyàn nílùú, nínú ìlú, ìlú ti dàrú, ẹ ti fẹ́ pín ìlú sí méjì.
Ẹ ti pín, ẹ jẹ́ kí mi sọ dáadáa, ẹ ti pín ìlú sí méjì, ẹ má bínú.
Ìlú ti pín sí méjì.
Ìlú ti pín sí méjì. The next thing ni pé kẹ́ ṣe fídíò fún wa pé ẹ̀yin méjèèjì ẹ ti wà papọ̀.
Kẹ́ pé pọ̀, ẹ́.
Tó bá dẹ̀ ń lọ bó ṣe ń lọ yìí, result tó máa bí jáde kò ní gbọ́ òkè, kò ní bí anything. Ṣé rí kò nílẹ̀ Yorùbá, a kì í fi ibi sólóore o. Ọmọ àlè ló ń fi ibi sólóore. Iṣẹ́ lẹ ṣe olóyè dẹ̀ lélẹ́yìí. Ah, olórí burúkú yẹn láfojú bàbá gbolẹ̀.
Wàláì.
Ó lọ ṣe yẹn láfojú bàbá gbolẹ̀.
Bàbá yẹn ń ké ní ìjọ́ tó pè mí.
Lẹ́yìn ọmọ kò sọmọ mọ́. Ẹ jẹ́ àjọ gbàgbé story. Mo lẹ pè mí, bàbá àròlé, bàbá wòlíì pè mí, wọ́n nìkan bá ìṣẹ̀lẹ̀. Mo ní láyé tí Jésù àfi dé, mo ní wòlíì ò lè sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn jáde láyé. Mo ní ẹ má sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Wọ́n láwọn ń bọ̀, wọ́n ní kí n sọ mo ní kò sí nǹkan. Mo ní mo mọ̀ pé nǹkan tẹ́ ẹ lè sọ ni. Mo ní next ni pé kó pe olóyè kan bá wọn sọ̀rọ̀.
Bàbá ló sì ẹ̀ pè mí níbi tọ́rọ̀ yẹn káwọn lára dé mi ò kí bàbá yẹn like mi rárá.
Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Bàbá ló pè mí.
Ìgbésẹ̀ tó wà nílẹ̀ ni pé kẹ́kọ̀ọ́ bá a ṣẹ́tù.
Ah.
Kẹ́ bá a ṣẹ́tù inú wa ọdún. Àwọn ọlọ́dẹ ààbò lóṣèlú jà o, àbẹ́ anybody jà, kò sẹ́ni bọ̀ tá a nídàá àti bá jà.
Bẹ́ẹ̀ yóò bá ti kọjá yìí ẹ̀.
Wọ àdúgbò wa a fẹ́ sọ oko wa, a fẹ́ máa dáko, àwa fẹ́ máa dáko, a fẹ́ káwọn bàbá wa padà síbi iṣẹ́.
A fẹ́ káwọn òbí wa padà síbi iṣẹ́ àgbẹ̀.
Àwa fẹ́ máa dáko.
Yes.
Nǹkan táwa nídìí, a fẹ́ gbogbo àwọn nǹkan wa.
Nǹkan táwa ń sọ nìyẹn. Ẹ̀yin Ẹ mò ń bọ̀ sà.
àwa nídìí ẹ̀.
Ẹ̀yin tí ẹ sọ pé ẹ fẹ́ ṣe Yorùbá nation, ẹ fẹ́ gba country, tẹ́ ẹ̀ tí ì gba state, tẹ́ ẹ̀ tí ì gba community, tẹ́ ẹ̀ tí ì gba oko yín padà lọ́wọ́ Fúlàní, nbọ̀lẹ́ ti fẹ́ lọ gba country? Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ká support àwọn ọmọdé lọ́wọ́lọ́wọ́ báyìí. A fẹ́ padà sáwọn farm yẹn, a fẹ́ lọ fa àwọn ọmọdé síbẹ̀ padà. Kò sí nǹkan tó ń dẹ́rù bà wá.
Kó máa ṣiṣẹ́ oko.
A fẹ́ àwọn bàbá fẹ́ padà sóko. Ẹja àrọ̀ wa, fish pond wa, àwọn ìgbín wa, àwọn ẹdìyẹ wa, àwọn tòmátì wa, àwọn àlùbọ́sà wa, àwọn iṣu wa, àwọn gàrí wa, àwọn pákí, àwọn èlùbọ́. A fẹ́ padà. Ìjẹkújẹ tó ń fún wa jẹ, tó ń fún àwọn èèyàn wa jẹ, ó ti tó. A fẹ́ kẹ́ support ẹ̀, a fẹ́ kẹ́ support yẹn báyìí. Mo ti sọ fún yín nọ́mbà tẹ́ máa pè ta fi ń ṣe meeting yẹn, 09159531211. Ẹ pe nọ́mbà yẹn, ìyẹn làwọn akọ́kọ́ fẹ́ ṣe ń sìn. Ẹ fa àwọn politician lẹ̀, ẹ fi politician sílẹ̀.
Àbá wọn jà tí wọn bá ti bá wa jà.
Àbí ṣé politician ló gbówó fún yín pé kẹ́ máa sọ ẹ̀?
Kò ṣe wá. Yorùbá lè sọ fún mi ní ₦50.
Yàtọ̀ sí Yorùbá nation, àwọn politician kọ́.
Politician fún mi ní sísí mi iná ₦1 anybody.
Torí after broadcasting- Wọ́n lè sọ pé
Kọjá tó ń bọ́ family mi. Mi ò lè dìbò, kò dẹ̀ sọ ọmọ tó lè dìbò. Yorùbá nation tó lè tì mí sì ṣe. Nǹkan tó bá wù mí láti ọkàn mi ó ní màá ṣe. Kò sí ẹ̀ tó lè control pé lágbájá lọ ṣe nǹkan báyìí àbí gba kíní kan báyìí, jẹ́ ká lọ ṣe kíní kan báyìí. Mi ò ń gbàbọ̀dè, mi ò dẹ̀ lè ever gbàbọ̀dè láyé because nǹkan tá síwájú bá ṣe òun lèyẹn máa ń wò. Tó bá ṣe ní dáadáa ni o, ó ní point.
Irú Chief Sunday Igboho yẹn.
Èèyàn náà mo ń sọ nǹkan tí bàbá ṣe lágbúrò máa tẹ̀lé.
Àwọn yẹn dáa.
Ah, tí níbi tó dé nílẹ̀ Yorùbá báyìí, anything Yorùbá nation àbí nǹkan kan kó tó lè ṣe nǹkan kan, ó yẹ kó máa jẹ́ kí bàbá yẹn mọ̀ pé nǹkan báyìí ó fẹ́ ṣẹlẹ̀. Tí bàbá wa sọ̀rọ̀ bàbá ẹ bá ẹ jọ, ẹ jẹ́ kí nǹkan kan yé wa. Tẹ bá wà bẹ́ẹ̀, tẹ bá ń gbọ́ wa sìn, ẹ jọ, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ wá, ilé odò àgbẹ̀yìn lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí àwọn nǹkan kan tí ò yé wa, ẹ jẹ́ kó yé wa sẹ́ẹ̀, kó yé wa. Bóyá ká stop, ká gbà yìí pé kò sí nǹkan tó jẹ́ Yorùbá nation mọ́, but Yorùbá nation
A fẹ́ gbóhùn yín.
Torí nǹkan tí bàbá Ìgbòho bá ti sọ òun ni final.
òun làwọn gbà. Tí bàbá sọ pé kò sí Yorùbá nation mọ́, but ọmọdé wà.
Àánú ọmọdé wà.
Tí Yorùbá nation lè má sí mọ́.
Kí Yorùbá nation tó dé, ọmọdé ti wà.
Àwọn bàbá wa ló ń sọdẹ látàyè gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá sí Yorùbá nation mọ́, ọmọdé wà. Ẹ jọ, ẹ bá wa sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Èèyàn mi ti ní stroke lórí pé ẹ màmá ló ń ṣe kíní kan, bàbá ló ń ṣe kíní kan, ẹ pé kíní kan, inú àwọn èèyàn ò dùn. Mo dé meeting lánàá, àwọn bàbá àgbàlagbà yẹn ń sọ̀rọ̀ níbi tá a wà tá a ti lọ ṣe meeting, àwọn bàbá yẹn ń sun ẹkún pé ládùúgbò ìyà táwọn jẹ nínú ìlú, táwọn ṣe everything lórí ọ̀rọ̀ Yorùbá nation, pé tó yẹ kó dákẹ́ báyìí, pé sọ fẹ́ báwo làwọn ti fẹ́ máa rìn ládùúgbò.
Bàbá yẹn ń sọ fún mi sà, bàbá yẹn ń sọ níbẹ̀ yẹn lánàá, tẹ́ bá gbọ́, wọ́n ní tẹ́ bá fi àwọn sílẹ̀ pẹ̀lú gbogbo Fúlàní tó wà lóko yẹn, wọ́n ní wọ́n á parẹ́. Wọ́n ní but ṣé àwọn ọmọ Yorùbá ṣe tán?
Àwọn nǹkan tí bàbá sọ nìyẹn.
Ṣé àgbàlagbà ara àwọn wọn ò tún ní padà sọ àwọn di bó ṣe sọ bàbá Sunday Igboho?
Bàbá níṣẹ́ ẹ ṣe tán, àwọn ọmọ Yorùbá, nǹkan tí bàbá yẹn sọ lánàá nìyẹn. Bàbá níṣẹ́ ẹ ti ṣe tán sẹ́ẹ̀ ní fi ibi sú àwọn.
Wọ́n ní tẹ́ bá ṣe tán, ká pe àwọn páwọn adáhùn.
Ẹ jẹ́ àmọ́ bí tá ń lọ.
Bàbá yẹn sọ débi pé àwọn fẹ́ ká wá ṣe ìpàdé pẹ̀lú gbogbo ọmọdé ìlú Mẹ̀kọ. Láti bẹ̀, a dẹ̀ máa lọ sí gbogbo other state, a dẹ̀ máa bẹ̀rẹ̀ kì í ṣe ìgbésẹ̀ pé a kàn ń jó kiri, à ń jó flag kiri.
Ijó Rádaràda wo? Ijó
A máa gbé ètùtù gidi tó jẹ́ pé
bẹ́ẹ̀ la máa jójó lórí burúkú.
Ẹ jẹ́ àmọ́ bí tá ń lọ.
Àyè wá dà?
Ta ni ebi ò pa
Kò sí àyè, kò sí àyè mọ́.
Ẹni tí ò bá Ẹni tí ò bá yẹ kó jáde, tó bá jáde, tó bá fojú kan ètùtù yẹn, kì í ṣe ètùtù tẹ́nìkan máa lóun fẹ́ lọ gbé tó máa jẹ́ pé wọ́n nìkan ló máa dá lọ, tó tún máa lé ẹnbí tó ti lọ ṣètùtù. Gbogbo ìlú ló máa jáde tiwa o.
Tó jẹ́ pé ọlọ́pàá kan àbí sójà gangan, àwọn gan máa cooperate ní nǹkan tá a fẹ́ ṣe tó wà nílẹ̀. But ẹ̀yin ọmọ Yorùbá nítòótọ́, bó lẹ́ wà? Ṣé gbogbo ọmọ Yorùbá ló jẹ́ fake, lójọ́ ọmọ àlè ni? Àwọn ará wọn kan díẹ̀díẹ̀ lóòótọ́, ṣùgbọ́n gbogbo ẹ̀yin original, bó lẹ́ wà? Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká sì fọ̀rọ̀ àwọn politician ilẹ̀.
Kò sí ẹ̀pù kankan tí media kan fẹ́ ṣe fẹ́yàn kan ju pé wọ́n ń gbowó wa, wọ́n ń nà dànù. Àwọn tó ń ṣiṣẹ́ yẹn, tó àwọn ọmọ tó ń ṣiṣẹ́ yẹn, tó ń ṣiṣẹ́ yẹn, kò sí rírí tó ń rí owó oúnjẹ gan lásán tá a jẹ sẹ́nu ara wọn, àwọn náà ń wà.
Àwọn ọmọdé orí kankan.
Kí ló dé? Kí ló dé? Ṣáyé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tó ń gbàbọ̀dá yé wọ́n bàjẹ́ ni.
Ẹ àwọn meeting tá a ṣe lánàá sí, tí ò bá ń ṣe àwọn grassroots hunters, àwọn committee, àwọn grassroots hunter committee.
Ọlọ́ àwọn ọlọ́run làwọn fi débi.
Ẹ lẹ́fẹ̀ẹ́ kí wọ́n lé ní.
Mo àmọ́ kí wọn wá farabalẹ̀ kí gbogbo wọn.
Ẹ má gbàgbé.
Yẹn jẹ́ dandan.
Àwọn náà ń wò yín báyìí o.
Mi tó bẹ́ẹ̀ kí n gbàgbé àwọn ìyá mi, àwọn ìyá tó dáa, àwọn bàbá abiyamọ gidi tọmọ yìí ọmọ ẹsẹ̀ understand.
Ẹgbẹ́ àgbẹ̀ àtọlọ́dẹ làwọn yẹn pera wọn, wọn sọ pé Yorùbá Nation àbí kíní kan.
Ẹgbẹ́ àgbẹ̀ àtọlọ́dẹ.
Àwọn ọmọ ọkọ Yorùbá.
Ẹgbẹ́ ọmọ ọkọ Yorùbá tí wọn kì í ṣe ọmọ àlè, torí láti ìgbà tí mo ti rún gbó, ọjọ́ ₦40,000 tí màá fi gbòó tẹ̀, tí màá fi ṣe everything, ọjọ́ 20,000 tí mo fi ń lọ lórí.
Lọ́wọ́ ara yín nìyẹn o.
Mi ì gbà wá náírà lọ́wọ́ anybody rí.
Yorùbá Nation kọ́ ló ṣe yẹn o.
Tí mo wá owó mọ́tò, kò owó mọ́tò náà fún wa o, owó mọ́tò yẹn náà fi kún o, ₦50,000 náà fún wa pé ká fi wọ mọ́tò. Kò ṣẹlẹ̀ ní bó tẹ̀ jẹ́ pé a sì padà fi owó kún fún wa tá a fi ṣe.
Wọ́n tiẹ̀ try.
Kò ṣẹlẹ̀ rí, ṣe understand? Ṣé báwọn kan nìyẹn, orí wa kan tiẹ̀ wú àwọn gan abínú tán níbi tá a ti ṣe meeting, ṣe understand?
For the first time.
For the first time.
Láti bí 1.5 years ẹ ti ń káàkiri.
Ẹ wá ní Téèyàn bá búyá mi, máa búyá ẹ understand? So ẹ jẹ́ ká ṣe nǹkan síbi tí a ti rí, kò jẹ́ bí nǹkan kan ti máa jánu lórí media lásán.
Máa fẹ́ sọ̀rọ̀.
I will do this, I will do that. Ẹ owó kan wà ní kan, owó kan Nǹkan tó ń bí àwọn ọmọ yẹn nú nìyẹn.
Ẹ wá máa sọ òyìnbó.
Kò sí nǹkan tẹ̀ lè sọ fáwọn ọmọ yẹn tá gbọ́.
Níbi tọ́rọ̀ dé báyìí.
Tọ́rọ̀ dé, ẹ má sọ pé kinní kan àwọn jáde. Kò síbi tí mi ò kí ń lọ nílẹ̀ Yorùbá yìí lórí struggle Yorùbá Nation, but the first time mi ò ń gbójú mi síta, ṣe understand? This community Ṣẹ́gun, ṣe understand? Àwọn ọmọ yẹn ń bínú, wọn ò ní, àwọn ọmọ ò ní jáde. Ẹ má yẹ kí n tàn yín.
Ẹ jẹ́ àwọn ibi tá à ń lọ.
Àwọn ọmọ ti wọ ibì kọ́kọ́ tíyà ti jẹ wọn bọ̀, wọn ò ní jáde sí yín torí because kò sí rí náà rí bíbá ẹ kàn pariwo èèyàn ṣe kinní kan lórí media, UK mo wà kinní kan, kí lẹ̀ fi ń ṣe? Ẹ̀yin lẹ̀ ń dáwó yẹn, lẹ̀ ń kó sápò. Àwọn ọmọ tó yẹ ká fi tọ́jú ẹ̀ fi tọ́jú wọn, kí lẹ̀ ń sọ?
Àwọn ọmọdé wà nílẹ̀.
Ẹ wá ń sọ fún mi pé olóṣèlú ṣe pé kinní kan. So ọmọ tó gbé 100 million fún, tó olóṣèlú gbé 100 million fún pé kó fi ṣiṣẹ́, kó fi ṣe everything, kó fi kó mẹ́sìn, ẹ wọ́n dá sáà.
Tí ò rí lẹ́yìn láyé rí.
Ẹ rí brother mi tó lọ bọ́ pátá, kò mọ̀ wá tó ń bọ́ pátá.
Ṣé kò ní síwàwù ni? Ẹ rí bọ̀dọ̀ olórí burúkú, ó ti ya wèrè ní bọ̀dá tó bọ́ pátá, bọ̀dá tó bọ́ pátá torí èèyàn kan.
Case mi nìyẹn.
Ó ti ro life ẹ̀ pin.
Ẹ bà wá lójú jẹ́ lábẹ́òkúta ọláyà, mo ṣe ń padà bọ̀ wá bá yín.
Mo lè jẹ́yàn mọ́, ó ti rọra ẹni ẹ ti rọra ẹ̀pin pé ó lè jẹ́yàn mọ́, pé bí wèrè wọn ti jẹ́yàn gaskia.
Bàbá, ẹ ti fi story lẹ̀ fáwọn ọmọ yín. Ẹ ti fi story lẹ̀ fáwọn
Èmi ò sọ pé kéèyàn máa èmi ò ní kéèyàn máa sọ nǹkan tó bá fẹ́ fún ẹni tó bá gbà fún, but kí n tó wá gbé okó mi jáde,
Àbúyàn.
Sí òwò.
èló lẹ fẹ́ fún mi?
Ẹ ti fi story lẹ̀ fáwọn ọmọ yín.
Àbúyàn. Gbogbo ẹgbẹ́ ọmọdé ni àti àná la ṣiṣẹ́ tá a ṣe, àná la iṣẹ́ tá a ṣe, gbọ́ ẹgbẹ́ ọmọdé, àwọn tí ò ti lọ, a sì wá ń bíbá ẹ pẹ̀lú bàbá bó ṣe wà á lè lóṣù kan, a lè lóṣù 3.
Ẹ ti fi story lẹ̀ fáwọn ọmọ yín. So akíyí o. Gbogbo ẹ̀yin tẹ́ rán wa ní tí ẹ rán wa jáde, mo ní ẹgbẹ́ ọmọdé, akíyín tológun tó gun, akíyín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, adúpẹ́ lọ́wọ́ yín. Akíyín ti gbìyànjú, adúpẹ́ lọ́wọ́ yín, torí yàtọ̀ ó yàtọ̀, wọ́n máa ní nǹkan yàtọ̀ síra wọn, yàtọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Mi ò rírò ẹ̀rí láyé nínú
Ó yàtọ̀ síra wọn.
Ẹ rí i pé ti grassroots hunter yìí, ẹgbẹ́ àgbà tọlọ́dẹ.
Ẹgbẹ́ àgbẹ̀ tọlọ́dẹ yìí.
Thank you, sir.
Best.
Ìyàtọ̀ wà níbẹ̀.
Mi ò rírò ẹ̀ nínú Yorùbá
Èmi Ìmọ́lẹ̀ Òṣòdì ni mo sọ bẹ́ẹ̀.
Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ àǹtí búkì, gbogbo yín, ògùn adúláwọ̀ ṣẹ́ ń gbọ́ wọ́n kí yín o.
Ìmọ́lẹ̀ Òṣòdì ló ń sọ, ló ń kí yín o. Adúpẹ́ lọ́wọ́ yín gan, ẹ ṣe, ìyàtọ̀ wà níbẹ̀.
Kò ń ṣe pé ká kàn dà àwọn èèyàn sínú oòrùn.
Rárá o.
Pure water lásán kan máa mu.
Kán máa mu.
Wọ́n á dẹ̀ rìn láti junction to junction.
So a ní ìsowọ́pọ̀ yín báyìí.
Ahẹ́n, níbi tó dé báyìí.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ o.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀.
Àwọn ọmọdé
Àwọn ọmọdé wọn làwọn ò dúró de anybody.
Pé ẹ gbé wa wò ni, ẹ fẹ́ mọ̀ bó ṣe rí.
But A ní ìsowọ́pọ̀ yín. But ẹ bá pè Àwọn bàbá bàbá Chief Sunday Igboho.
But ẹ gbé wa wò, àwa dúró tán. Àdúró tán.
Kí lẹ fẹ́ káwọn bàbá bàbá ṣe?
Kọ́ńkọ́ bá kọ́ńtẹ̀ bá àwọn tó wà lókè yín tó ń jà fún ìbánisọ̀, ẹ kọ́ńkọ́ kọ́ ìjọ kọ́ń bá wa sowọ́pọ̀ pọ̀ lóra wọn.
Ok, ẹ jẹ́ kí n ráǹdì ẹ ó dà pé ẹnìkan fẹ́ wọlé.
Kọ́ wá nídìí àwa kọ́ wá Kọ́ wá pè wá.
Ẹnìkan fẹ́ wọlé, ẹni sùúrù sà. Ó dà pé ògo ìmọ́lẹ̀ ti wọlé, ògo ìmọ́lẹ̀ adúláwọ̀, wọn làwọn fẹ́ sọ̀rọ̀. Wọ́n ní kí n tó gbé wọn wọlé, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Grassroots Hunters and Farmers Welfare Initiative International Organization fún ìrànlọ́wọ́ tẹ́ ṣe fún gbogbo ọmọdé lánàá, oúnjẹ tẹ́ fún wa jẹ, owó mọ́tò tẹ́ fún wa láti plan program àná, láti sọ pé kí ni ìtẹ̀síwájú. Kì í ṣe ká máa ṣe hooligans kiri, máa kọlu ọlọ́pàá, kọlu ọba, kọlu joyè. Ìyẹn kọ́ la fi ń gba nation, ìyẹn kọ́ la fi ń gba òmìnira.
Ìyẹn kọ́ la fi ń secure community, ìyẹn kọ́ la fi ń ṣe borehole sílùú, ìyẹn kọ́ la fi ń ṣe iná generating, kí ló ń pè, solar.
Solar.
Ìyẹn kọ́ la fi ń gbé solar káàkiri sílé gbogbo àwọn èèyàn, ìyẹn kọ́ la fi ń ṣe street light.
Light.
Ẹnu ò dẹ̀ ṣe ká máa pariwo lórí social media, ká máa kó flag kiri. Ẹni tẹ́ ń kó flag kiri náà, iṣẹ́ lẹ̀ ń ṣe o. But Flag ò ṣe jẹ.
Ẹjọ́ kó náà ni. Flag wèrè kan mọ́.
Now kí dẹ̀ ṣe káwọn máa pariwo rally, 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 rally bí ó ṣe pé kí ni ìgbésẹ̀ wo la fẹ́ gbé?
Kí la fẹ́ ṣe? La fẹ́ gbé.
In fact, àti ẹ̀ lè má ṣe rally, ká dẹ̀ operate, ká dẹ̀ ṣiṣẹ́ lọ.
Neat.
But gbogbo ọ̀rọ̀ ò ṣe sọ lórí afẹ́fẹ́. Now, Ògo Adúláwọ̀, kí lẹ sọ pé ẹ fẹ́ sọ sà?
Kí la fẹ́ ṣe?
Ògo Ìmọ́lẹ̀ Adúláwọ̀, ẹ jẹ́ kí n wo ibi tí ẹ send kìíní yẹn sí. Ṣé máa tún send? Ṣé máa tún send? Àwọn èèyàn wà nílé díẹ̀ lénìí. Ògo Ìmọ́lẹ̀ Adúláwọ̀, ṣé máa tún send? Bàbá, mi ò rí mọ́ o, mi ò rí mọ́ o. Ok, yeah, tẹ bá ti wọlé náà lọ máa ń ráyè flag wa. Ẹ má jẹ́ flag wa lé ní o, èrò pọ̀ ńlẹ̀. Àwọn àmì àwọn òwò bá wọn jà bọ̀ tí wọ́n láwọn ọlọ́pàá kan wà tíyàn bá bá Fúlàní jà pé ó jẹ oko wọn, wọ́n ní wọ́n á dá Fúlàní nílé, wọ́n á sì yàn mọ́lé. Tẹ bá dán yẹn wò pẹ̀lá wa, ẹ̀ rí gẹ̀ẹ́sì. Tẹ bá dán yẹn wò pẹ̀lá wa, ẹ̀ lẹ̀ sí irú ẹ̀ mọ́ o. Àwọn ò bá yín jà, ẹ má bá wa jà. Ògùn Adúláwọ̀, ẹ káàbọ̀ sà.
Ẹ rà o, ẹ kú iṣẹ́.
Bàbá àgbà.
Kọ́mi Ṣẹ́gun, mo kí yín o. Ẹ rà.
Sọ́ọ́lì sà.
Kọ́mi Núrù.
Ẹ tún ti fẹ́ ju bọ́ǹbù.
Bàbá Núrù Mọ́lẹ̀ Ṣòdì.
Bóyá róòlù ẹ̀ wá. Gbogbo wa ń dáhùn, gbogbo wa ń dáhùn.
Àbá Ìmọ́lẹ̀ Ṣòdì, mo kí yín o. Bí
Ok, Kọ́mìnrin Nuru Ìmọ́lẹ̀ Òṣèlú.
Kábíyèsí àbá.
Ẹ rà.
Kábíyèsí àbá.
Bí àti ẹ báwo díẹ̀ sí tòsí. Àánú.
Kọ́mìnrin Nuru rèé o.
Nínú oníjàngbọ̀n.
Bẹ́ẹ̀ni,
Kábíyèsí àbá.
Ẹ rà àbá, ẹ kú iṣẹ́ náà.
Oníjàngbọ̀n.
Ẹ rà. Ẹ téèyàn bá níjọ̀gbọ̀n lórí ilẹ̀ bàbá èèyàn, kò tí ì pọ̀ ju bàtí èèyàn ṣáà fi ṣe jàǹdùkú.
Ẹ ṣé Ẹ ṣé.
So Ẹ rà sà.
Ẹ ṣé gan bàbá.
Mo kí gbogbo àwọn bàbá ọdẹ, ọmọ ọdẹ, mo kí gbogbo wa, àkú iṣẹ́, àkú fọmọ ènìyàn ṣe, àkú kó lè da. Elédùmarè á wà pẹ̀lú wa. Ṣe rí ọ̀rọ̀ òsì náà tá fẹ́ máa sọ, ọ̀rọ̀ dẹ̀ tó wà náà ju pé ohun tèmi kọ̀ rí bẹ́ẹ̀ ni pé èyí tá a bẹ̀rẹ̀ lọ́dọ̀ ara wa yìí, torí máa ń sọ táwọn lórí bá kọ̀ tó bá náwọn ò mọ̀ nǹkan táwọn kó pọ̀ fáwọn mọ́, àwọn tá a dẹ̀ wà ń sàlẹ̀ ṣe báwa dẹ̀ máa ṣe ohun tágbára bá ká.
Àwọn náà ń gbọ́ yín báyìí.
Ẹ ṣé àbá.
Ẹ̀ so ṣé ń gbọ́ mi báyìí? Ṣé kí ni yẹn late? Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni. Basiri to think Yorùbá first. Mo gbádùn comment yín o. A ò ẹ jọ sà.
Now.
A ò bá anybody jà.
A ò bẹ́ anybody. A kàn ń sọ nǹkan táwọn èèyàn ń sọ, òun là ń.